You are a child of God because God revealed you to us. The Lord is not asking us to warn you that you must come out and say everything you know about Mohbad's death. Even if you are the killer.
Kí n tó sọ nǹkan kan lórí Pupuru àti màmá rẹ̀, ẹ kọ́kọ́ wo fídíò yìí ná, eléyìí tí wọ́n sọ nígbà tí Mandy Kiss tó rá wọn mú. Ẹ gbọ́ ẹ̀jẹ́ tí wọ́n jẹ́. Mò ń bọ̀, mò ń padà bọ̀.
Ẹ ní ṣe kí ni ọ̀rọ̀ ọlọ́rọ̀ kí ẹ gbọ́, ẹ ní ṣe kí ni màmá. Ẹ bá tún dá sọ̀rọ̀ lọ́rọ̀, ikú pa yín. Ẹ ti dá sílẹ̀, ẹ máa jẹjẹ ìyá ẹ. Kí má bínú bá àwọn bá ti ṣe bẹ́ẹ̀, kí má bínú, kí má bínú. Mọ́mì, ẹ jẹ́ ìyá àtọmọ yín. Ẹ̀yin mẹ́jọ kan yóò ní balẹ̀. Kí lẹ.
Lẹ́yìn ìgbà tẹ́ ti gbọ́ ihun tí Pupuru òun àti màmá rẹ̀ tí wọ́n ṣèlérí, wọ́n láwọn ò ní dá sọ̀rọ̀ lọ́rọ̀ mọ́ nígbà tọ́wọ́ ìyà bá wọ́n. Ṣùgbọ́n kété tí wọ́n tún jáde tí wọ́n jàjàbọ́ lọ́wọ́ Mandy Kiss, wọ́n mà tún ti ń yọnu sí ní tí ó kàn wọ́n. Ẹ̀yin náà ó gbọ́ fídíò náà lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu Pupuru òun àti ìyá rẹ̀ tí wọ́n ń ṣe wáàsí ìsọnù. Wọ́n tún ti gbé wáàsí wọn, wọ́n ti fẹ́ gbé kọjá mọ́sálásí o. Wọ́n ti dọ́dọ̀ Queen Mother, wọ́n ní pé kí ni o, wọ́n ní ẹ̀mí mímọ́ ló ń rán wọn sí Queen Mother. Ẹ̀mí mímọ́ tó fẹ́ tì yín lọ inú ẹ̀wọ̀n ló ń tì yín káàkiri. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́ ní tí Pupuru òun àti ìyá rẹ̀, message tẹ́mìí mímọ́ tó ní kí wọ́n sọ fún Iyabo Ojo. Ṣe é lè rí i pé ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn àjàǹtí ilé. Ó yẹ jẹ́ n sáré gbé yín débẹ̀, ó yẹ gbọ́ lẹ́nu wọn. Ẹ subscribe.
Say to a wicked person, you will surely die. You must warn them. If you don't speak out to warn the wicked person to stop doing evil, they will die because of their sin. But I will hold you responsible for their death. We don't know if God will change you so that maybe He will look at you with His merciful eyes.
In 2024, we did this video for Regina.
Regina Daniel, Ned Nwoko's wife, you are opportune because this message is for you.
IyaboOjo, nothing goes for nothing. Cain killed Abel. Then he hid the corpse, thinking that God did not see him. Then the blood of Abel was crying in the ear of God. So Daddy called Cain, "Where is your brother?" Cain said, was he his shepherd? He called Cain. The daddy now told us that he is coming to revenge on anyone that is behind Mohbad's death. Since they've been dragging this case, we have never put our mouth in it because God has never asked us to contribute. But I am very sure that you are a child of God because God revealed you to us. The Lord is not asking us to warn you that you must come out and say everything you know about Mohbad's death. Even if you are the killer. See, I pray that you will not see God's wrath.
Amen.
God is just like father to children. He punishes anyone that does evil. Do not cover righteous for evil. You know many things you have done to cover justice for Mohbad. You know, according to what a very dark man brought out many times. This, you said he died at home.
Mohbad died inside the house. Mohbad did not die outside in the compound. He died inside the house.
Her wife says he died at hospital. So,
Some people said he died of ear infection. You first said this Naira Marley.
Who is Naira Marley? Ta ló bí? Ẹ lè pa wá lọ́mọ jẹ o. Kẹ́ lọ bẹ́ẹ̀, it's not possible.
The wife said they collected him from her. It's just
If it is your son King, will you accept this?